Ẹ kú ojúmọ́ o, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá ní tilé toko lẹ́yìn odi. Mo sì kí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè kóòtù òjìrè tí ń sọ orílẹ̀-èdè Yorùbá. A kú ojúmọ́, ọ̀dọ̀dùbí tí dáadáa la bá yín. Ìbà Ọlọ́run, ìbèyàn, ìbè èṣù lápá kan, torí pé kéṣù ò mọ̀ ṣe wá, ọmọ ẹlòmíì ní kó lọ ṣe. Ìbògùn lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ lómìnilé fẹ̀jẹ̀wẹ̀ lómìnilé fìmọ̀kínà bóra. Ìbà ni mo ṣe o, mo júbà lónìí o. Ẹ̀yin tó láyé, ẹ jẹ́ kó jú mi ṣe, torí pé àdáṣe níwọ̀n ni ìbọn gbọ́dọ̀ wọn ọmọ ènìyàn. Èmi ọmọ yín náà ni olóòtú Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn tí à ń pè fún ìdásílẹ̀ Oòduà. Ẹ dákun, ọ̀rọ̀ kan ni mo fọ́nrán kan ni mo rí tí ń ṣe mí ń kàyéfì. Mo dẹ̀ rí pé àwọn èèyàn ti ń sọ̀rọ̀ lórí rẹ̀ náà, àwọn èèyàn kọ̀ọ̀kan ti ń sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹni tí ó sọ̀rọ̀ tí mi fi rí, ó jẹ́ kí ọ̀rọ̀ náà, ẹni bá gbọ́ tẹ́ni náà sọ dáadáa, ẹ rí i pé làákàyè wà ní ọ̀rọ̀ tẹ́ni náà sọ. Bí dẹ̀ ṣe máa ń rí rè, bí ṣe máa ń bẹ̀rẹ̀ rè. Wọ́n ní ìbẹ̀rẹ̀ rẹ̀ là á mọ̀, ẹnìkan ìmọ̀ òpin rẹ̀, which is ogun. Ẹ tí gẹ̀ẹ́tì bẹ́ẹ̀. Ẹ Mufti Ìwó, ọ̀rọ̀ Mufti Ìwó la fẹ́ sọ lówùúrọ̀ yìí ni mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ẹ ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ náà dáadáa, bóyá ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Ẹ rí i pé bí ọ̀sẹ̀ bíi mẹ́rin márùn kan sẹ́yìn, bí oṣù kan sá, in short oṣù kan, wọ́n a sọ̀rọ̀ nípa Gumi àti wá síbàdàn rẹ̀. A sì sọ̀rọ̀ nípa Mufti Ìwó pẹ̀lú prógrámù kan tó ṣe nígbà tí Donald Trump lòun fẹ́ wá sí Nàìjíríà, tí Mufti Ìwó sọ wípé kò sí báwọn táwọn jẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá ṣe fẹ́ fáìtì nílẹ̀ Yorùbá láì sí àṣẹ àtagbára látọ̀dọ̀ àwọn Haúsá wá, pé táwọn Haúsá bá dá sí i ló fi lè níyànjú. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ kò ju bí ọ̀sẹ̀ kan lọ sọ́kẹ̀sẹ̀ kejì tán sọ̀rọ̀ yẹn ni Gumi wá síbàdàn. Àyàn takú wọn, wọ́n takú bàbá Mufti Ìwó. Wọ́n ní ntẹ́ ẹ sọ yìí, ṣé kò ti fi hàn pé ẹ̀yin lẹ gbé Gumi wá sí Ìbàdàn? Wọ́n deny o, wọ́n ní kí sàwọn làwọn gbé Gumi wá sí Ìbàdàn, ṣùgbọ́n wọ́n ti ṣe fọ́nrán kan tó jẹ́ kí àpẹẹrẹ ó mọ̀ wà pé dandan wọ́n wà lára àwọn tán gbé Gumi wá sí Ìbàdàn, because torí pé wọ́n kó àwọn ọmọ jọ tí wọ́n pọ̀, wọ́n dẹ̀ gbé bánà Pakistan, Palestine lọ́wọ́. Ẹ̀ ń ṣe protest fún Palestine ní Nàìjíríà. Ǹjẹ́ tí torí pé wọ́n ń pa àwọn èèyàn nílùú yẹn, ǹjẹ́ tí mẹ́sẹ̀ ń pààyàn ní Nàìjíríà, táwọn bandit ń pààyàn táwọn ń pariwo, ǹjẹ́ Palestine àbí Pakistan àbí Iran àbí Iraq àbí kan nú wọn, wọ́n lè, àbí Saudi gangan, in short Saudi gangan, àbí ṣé wọ́n lè máa ṣe protest lọ́dọ̀ wọn pé wọ́n ń pa àwọn èèyàn ní Nàìjíríà? Ẹ jẹ́ ká kọ́kọ́ mọ ìbíra wa léèrè o, because bí ṣe ń bẹ̀rẹ̀ rèé o. Bàbá Mufti wo wọ́n ń kó àwọn ọmọ yẹn jọ ní pé ẹ̀dá kọ́ wọn training ìjà. Ṣé ẹ mọ̀ ara ibi tí wàhálà ti máa ń dèrè irú yẹn sìn condition kan, ìjọba dẹ̀ ń rí báyìí, wọn àti ìṣègbésẹ̀ lé lórí àárín yẹn. A kàn ń pàkíyèsí ìjọba sí ní tí ń ṣẹlẹ̀ nínú ìlú Ìwó lọ́wọ́lọ́wọ́ ni o, because ó ṣeé ṣe kọ́ba ìlú Ìwó kò ránṣẹ́ ẹ̀ ní dá sí, torí tí wọ́n bá dá sí gan, wọ́n support motion Mufti ni, torí pé tí Mufti ń ṣe, àwọn gangan nífẹ̀ẹ́ sí, wọ́n ní interest sí. Ṣé ìdẹ̀ rí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ó ṣe pàtàkì, a sì gbúdọ̀ mú jẹ́ kí ìṣe àṣà àwọn ará òkèèrè, àṣà tiwọn àti ìṣe wọn, káwọn máa mú lò ní ìlú ilẹ̀ bàbá tiwa níbí. Ìyẹn ló ń dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá, òun ló ń bí n tó ń ṣẹlẹ̀ ní Kwara. Ìfọkànbalẹ̀ ò sí ní Kwara State bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Níjọ́ wo gan nílẹ̀ Yorùbá tó nísinmi ogun bandit Fúlàní? Ẹ wà àtìgbà tí Yorùbá ti bẹ̀rẹ̀ ìjà Fúlàní, ìjà tí wọ́n jà àjàkẹ́yìn tí ń jẹ́ ìjà Jálumi.
Tí wọ́n jà, tí wọ́n pa, tí wọ́n end ẹ̀ sí ìlú boundary Ìnísà sí Ọba Àgàn, boundary Ìnísà sí Ọba Àgàn, ibẹ̀ náà end ogun yẹn sí lọ́dún náà lọ́nà ní 1825 lógun náà end síbẹ̀, tí agbára Yorùbá fi tá a fi conquer Fúlàní lọ́dún náà lọ́hùn. Ṣé ẹ mọ̀ pé ìní tó yẹn ń ṣẹlẹ̀ yìí o, adé sọ kíní kan, wọ́n ní àlejò tó bá dé ilé kò lè mọ sàárè àfọ́jú. Sàárè àfọ́jú nìkan kọ́ o, kò lè mọ bóyá adìẹ dúdú la sè sínú sasùn àbí adìẹ funfun ni. Tó bá fi lè mọ sàárè àfọ́jú, tó sì mọ̀ pé adìẹ dúdú náà pa tí wọ́n sè sínú sasùn yìí, definitely ó ti lọ́wọ́ onílé nínú ni o. La fi sọ pé gbogbo àwọn bandit tí ń dalẹ̀ Yorùbá láàmú, tí ń terrorize ilẹ̀ Yorùbá, South West generally láàmú, ṣe ti wá rí i pé ó lọ́wọ́ àwọn onílé nínú? Ṣé n tí wọ́n ń ṣẹlẹ̀ nílùú láti wò wáyé, ṣé kò wá jẹ́ kó máa fi yá àwọn èèyàn pé àwọn yìí gan, ṣé wọ́n lè máa lọ́wọ́ sí ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ìjọba dẹ̀ ti rí n tí ń ṣẹlẹ̀ níwò lọ́wọ́lọ́wọ́ presently, ìjọba ò tí ì ṣègbésẹ̀ lé lórí o. Tíjọba ò bá sì tí ì rí, à ń pa kíyèsí ìjọba sí ti ń ṣẹlẹ̀ ní Ìwó. Ìjọba Ọ̀yọ́ State, ẹ̀yin náà mọ́ sùn lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí o. Ìjọba Ọ̀ṣun State, ẹ mọ́ sùn o, torí Ọ̀ṣun gangan ní nǹkan yìí ti ń ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n torí pé ó close mọ́ Ọ̀yọ́ State náà là ṣe tún fi ń tó ìjọba Ọ̀yọ́ State náà létí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́. Ẹ tètè lọ ṣe ìwádìí sí ọ̀dọ̀ bàbá Mufti Ìwó pẹ̀lú protest tá ń ṣe pẹ̀lú Palestine. Kí ló kan Yorùbá pẹ̀lú Palestine? Kí ló kàn wá pẹ̀lú Palestine? Kí ni concern wa? Kí ló kàn wá? Kò kàn wá náà. Àwọn ọ̀dọ̀ tiwa gan ò tí ì rojú, kò tí ì ráyè. Wọ́n ń pààyàn lọ́hùn, ẹ̀yin protest ń bì pé wọ́n ń pa àwọn ọmọ ìyá yín lọ́hùn. Àwọn ọmọ ìyá yín wo ló ń bẹ lọ́hùn? Sọmọ ìyá yín jẹ́ white ni? Sọmọ ìyá yín jẹ́ white ni? Tóyìnbó bá pe, tí ó bá pe Africa, wọ́n ní Black Africa. Ṣé ẹ̀ mọ̀ ni black? Wọ́n lè yàn dúdú ni wọ́n bá ní ọpọlọ sáwá lọ́pọlọ, sọpọlọ wà nù gbogbo tá à ń ṣe yìí báyìí. Definitely kò sọpọlọ. Wọ́n ní black ò ní ọpọlọ, sọpọlọ wá wà yàrá àṣàṣì lọ́pọlọ, ṣùgbọ́n àti jẹ́ jìbìtì, wàhálà àti máa dàlúrú, terrorize ìlú ní gbogbo tèmi rí tí wọ́n ń ṣe ní níwòye tí bàbá yìí ṣe. Ẹ dákun èèyàn, ẹ̀yin náà ẹ ṣe findings, kí findings yín dẹ̀ múlẹ̀, because táwọn ò bá ti rí àní sọ o, níta bá dẹ̀ rí la máa sọ. Ó ṣẹlẹ̀ níwò lọ́dọ̀ bàbá Mufti Ìwó. Mi kàn ní láǹfààní àti lè ṣe fi fídíò fọ́nrán wọn yẹn hàn ni, ìbá fi hàn yín kẹ́rì. Ẹ jọ, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá dá sí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yẹn o. Ẹ tètè bá wa kàn sí wọn nílùú Ìwó, ẹ ránṣẹ́ sọ́ba, ẹ sì ránṣẹ́ sí Mufti Ìwó. Ní tí ń ṣẹlẹ̀ ń wò, kò sí ní tó kan orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà pẹ̀lú Palestine o. Ṣé wọ́n mọ̀ pààyàn Nàìjíríà ni? Ẹ gbégbèsè lórí ìyẹn, kẹ́ mọ̀ protest lórí ìyẹn, kẹ́ ṣe wọ́de lórí ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ká ṣe wọ́de lé lórí, ká pariwo pé ó dá àfẹ́ tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá mọ́, àfẹ́ táwọn bandit, àwọn Fúlàní, àwọn bòròró yìí ń dánwò ńlẹ̀ Yorùbá. Àfẹ́ ẹ protest lórí yẹn kó tó pẹ́ mọ́ lọ dá ẹ lọ́mọ protest lórí country country. Kí ni tiwa? Sọmọ ìyá yín jẹ́ white ni? Ṣé white àwọn bí dúdú ni? Àwọn ọmọ wa ti ń fẹ́ wọn gan, wọ́n bí gan, wọ́n bí white ni níbi tó le dé. Ẹ dákun, akẹ́kọ̀ọ́ kí sàwọn èèyàn sí kínní ni, because tá à ń sọ ó dẹ̀ pé kò yí àwọn èèyàn. Wàhálà dẹ ní ó jẹ́ tó bá tó yá, torí tó ń ṣẹlẹ̀ níwò, ó ṣeé ṣe kó dọ̀la kó di wàhálà sí alọ́rùn. Bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbà tí wọ́n ní àwọn kan náà wọ́n ń jọba Boko Haram ńgbà yẹn, kankan kọjọ láti fi ṣẹlẹ́sàn ńgbò bẹ̀rẹ̀ sagbára ká mọ́. Wọ́n tó ní kéré kan herdsmen, sagbára ká mọ́. Wọ́n tó ní kéré kan bandit, sagbára ká mọ́. Ní gbogbo ẹ̀ wo bó ṣe rí, ó lè gan ọjà máa ń lù ú, bandit ní ń dàlú láàmú báyìí. Ṣe ti ráyé ṣùgbọ́n táwọn àmọ́ bá sì máa bá a lọ rèé tá a dẹ̀ mọ̀ wòran. Ìjọba àpapọ̀, federal, ẹ gbọ́ nǹkan tá à ń sọ. Ẹ jọ, ẹ bá ṣíà ètò mi yìí, ẹ bá ń ṣíà rẹ̀ kó jálé, kó já kó everybody lára. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń rí fọ́nrán mi, àlè mọ̀ wòran, àlè mọ̀ rírun nǹkan báyìí ilẹ̀ Yorùbá káàdé mọ̀ wòran, because mi ṣe ń bẹ̀rẹ̀ tó bá dé tán sí agbára everybody ò ní ká mọ́. Ẹ jọ, ẹ̀yin mi ní tilé tóko, èmi ọmọ yín náà ní olóòtú Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ẹ dákun, ẹ má gbàgbé láti máa bá mi subscribe sórí YouTube Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Òun lẹ́ fi lè máa ràn wá lọ́wọ́ láti lè máa fi ta yín lólobó pé a ti ṣe fídíò, ẹ fi lè máa mọ bí ṣe ń lọ lórí afẹ́fẹ́. Ẹ jọ̀ọ́, èèyàn kò ní sú yín o, kò ní sú wa o, kò ní rẹ̀ wá o. Ẹ jọ̀ọ́, lẹ́ fi lè máa kún wa lọ́wọ́ láti máa fi ṣètò yìí. Kò ní bàjẹ́ o. Ire o.